Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ wà. Tẹ́ bá wá wà, kẹ́ ẹ wà pa, kẹ́ ẹ wà dáadáa. Olówó òun ló lówó, olówó ló lára tó kan gógó. Ẹni ara bá ń kan kò lè rówó ṣe o. Béèyàn bá wá jẹ́ olówó, òun tó ń gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ẹ wá wò ó, béèyàn bá ṣiṣẹ́ déédéé, dandan ni kó ní àsìkò ìgbádùn. Béèyàn bá wá fẹ́ gbádùn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ohun tí wọ́n fi ń ṣe ìgbádùn, àwọn ohun tó ń ba àgọ́ ara wọn jẹ́, òun náà ni wọ́n ń jẹ ságọ́ ara wọn. Ṣùgbọ́n èmi wá pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ lè máa jẹ ságọ́ ara yín, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ bá tún jẹ ságọ́ ara yín, yóò tún máa mú ìdàgbàsókè bá àgọ́ ara yín. Àjẹsára òun ni wọ́n jẹ́ fún àgọ́ ara. Ẹgbà Organo Coffee là ń pè é. Product wọn pọ̀, ọ̀kan lára rẹ̀ rèé, black coffee. Ṣẹ́rí black coffee yìí, àjẹsára ni fún àwọn àìsàn tó máa ń ṣe ni lọ́jọ́ ogbó. Bẹ́ẹ̀ sì ni márúgbó ta kébé òun lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ bá rí àwọn àgbàlagbà tí wọ́n ń ta kébé kébé, ẹ wò ó, black coffee òun náà ń gbé lura. Bẹ́ẹ̀ bá wá wò ó wípé ah, ẹ̀yin náà ti ń súnmọ́ ipò àgbà tàbí ẹ fẹ́ máa jẹ àwọn àjẹsára, ẹ wò ó, black coffee òun ní kẹ́ ẹ gbà kẹ́ ẹ máa mú. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ yín pẹ̀lú black coffee. Ẹ tún gba ilé yìí kẹ́ ẹ wò ó. Ilé náà ń pè ní hot cocoa. Ṣé ẹ rí hot cocoa, àwọn ọmọdé ló wà fún, àgbàlagbà náà lè mú o, ṣùgbọ́n ó dáa fún àwọn ọmọdé dáadáa. Àwọn ọmọdé ni eléyìí wà fún dáadáa. Ṣé rí hot cocoa yìí, báwọn ọmọdé bá mú, yóò jẹ́ kí ara wọn mọ̀ jí pépé, yóò ran àwọn èròjà tí máa ń dènà àìsàn lágọ̀ọ́ ara wọn lọ́wọ́, látàrí bó ṣe jẹ́ wípé àwọn èròjà tó ṣara lóore ni wọ́n fi ṣe hot cocoa. Ṣẹ̀rẹ́ lèyí, Supreme òun là ń pè é. Ẹ̀yin náà rí bó kọ rẹ̀ ṣe rí, Supreme, ó ga jù. Ẹ sọ pé ó ga jù, ẹ ní pé ó ga jù. Ṣé rí Supreme yìí, ó ga jù, ó wà fún àwọn ọkùnrin. Supreme, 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 àwọn ọkùnrin nu tí wọ́n bá fẹ́ Supreme. Ẹ̀yìn ni pé àwọn ọkùnrin tí wọ́n bá fẹ́ ṣe kíni, tó yẹ wípé lẹ́yìn iṣẹ́ òòjọ́ wọn, wọ́n sì fẹ́ kí ara wọn kó jí pépé dáadáa. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wọn pẹ̀lú Supreme Coffee, kí wọ́n dàyàn ságọ́ ara kan tó jáde nílé láàárọ̀, kan tó lọ sẹ́nu iṣẹ́. Ṣé rí tí wọ́n bá padà dé láti ibi iṣẹ́, kò tiẹ̀ ní sí complain kankan. Ìyẹn ni pé kò ní sí pé ó ń rẹ̀ mí, mo ti ṣiṣẹ́ jù lónìí, torí pé Supreme tẹ́ ẹ ti gbẹlura láàárọ̀, àjẹsára ni fún iṣẹ́ òòjọ́ ẹni. Ṣé wàá rí eléyìí tó wà lọ́wọ́ mi, mocha ni wọ́n ń pè é. Ṣé rí mocha yìí, ó dáa fáwọn obìnrin, pàápàá jùlọ àwọn obìnrin tí wọ́n fẹ́ kára wọn ó jọ̀lọ̀, kára wọn ó dán. Bí mo ṣe porúkọ iléeṣẹ́ yìí, Organo Coffee. Organo Coffee, ẹ rí wípé àwọn obìnrin tán fẹ́ kára wọn ó dán, wọ́n náà ń lo organic. Ẹ wò ó, tí wọ́n bá ti lè máa mu mocha yìí, ṣe lára wọn ò mọ̀ dán, tí ó mọ̀ jọ̀lọ̀. Ó tún wà fún àwọn obìnrin tán bá fẹ́ ní flat tummy, tán fẹ́ kí ikùn wọn kó wálẹ̀ dáadáa. Ẹ béèrè fún mocha yìí. Ẹ wá wò ó, ṣe rí àwọn kọfí tí mo kó wá yìí, owó wọn ò gúnpá, ó sì wà lárọ̀ọ́wọ́tó yín. Láti jẹ́ alágbàtà rẹ̀, ojú òpó tó ń kọjá lójú móhùnmáwòrán yìí, òun náà ní kẹ́ ẹ pè sí. Bẹ́ẹ̀ sì fẹ́ rà á, tẹ́ ẹ fẹ́ lò ó, ẹ pè ojú òpó. Bóyá ẹ̀yin náà sì wá fẹ́ kówó lé pé ah, business yìí ó dáa, Organo Coffee òun náà ni. Organo Coffee, full of many health benefits. Organo Coffee, gbà kó o mú wò, no be poison. Àwọn ilé ìṣara lóore, èròjà tó ṣara lóore òun ni wọ́n fi ṣe Organo Coffee. Ó dìgbà kan náà, ẹ kú kalẹ̀.